Olótùú Fọ̀rẹ́ Sakirudeen Olújìmí Lawal àti Olótùú Ọlọ́wà Olúwarántí Ọlálékan Osifeso ti Ìjẹ̀bú-Òde ti wà lára àwọn Ìlàmúrẹ́ lẹ́yìn tí àwọn olóyè méjèèjì búra ní iwájú olórí Ìlàmúrẹ́ Olísà Ìjẹ̀bú-Òde, Olísà Rasheed Adéoyè Adésànyà. Ìfẹ́olúwa Àṣàolú pèsè sí ilé Olísà níbi tí ìkájẹ́ àti ẹranbọ̀jẹ̀ náà ti wáyé fún àwọn olóyè méjèèjì náà. Ṣáájú ní Àwùjalẹ̀ tó gbéṣẹ̀, Ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà ti yàn wọ́n sípò. Pẹ̀lú ìbúra yìí, àwọn olóyè méjèèjì ti di olóyè Ìlàmúrẹ́ ní kíkún. Ẹ gbọ́ ìròyìn náà síwájú sí i.
Nígbà tí wọ́n dé ààfin Olísà ti ìlú Ìjẹ̀bú-Òde, àwọn olóyè ìbílẹ̀ méjèèjì náà lọ sí gbọ̀ngàn ààfin náà níbi tí wọ́n ti ṣe ìpàdé alátìlẹ̀kùnmọ́rí pẹ̀lú Olísà ti ìlú Ìjẹ̀bú-Òde, Abdulrasheed Adésànyà. Lẹ́yìn ìgbà náà ni àwọn olóyè méjèèjì, Olótùú Fọ̀rẹ́, Olóyè Sakirudeen Jimi Lawal àti Olótùú Ọlọ́wà, Olóyè Ọlálékan Òṣìfẹ̀sọ, pẹ̀lú wọn ní alága àwọn ìgbìmọ̀ tó ń delé de ìtẹ́ Àwùjalẹ̀, Olórogún Sanni Kúkú àti àwọn yòókù lọ sí ibùdó òrìṣà níbi tí Olísà ti ṣe àṣà ìbílẹ̀ tí a mọ̀ sí Ìkájúẹ̀ àti Ẹranbọ̀jẹ̀. Ìkájúẹ̀ àti Ẹranbọ̀jẹ̀ yìí jẹ́ àṣekágbá ètò yíyan àwọn olóyè Ìlámùrẹ́. Tí a kò bá gbàgbé, Àwùjalẹ̀ àná Ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà ti yan Olótùú Fọ̀rẹ́ ti ìlú Ìjẹ̀bú-Òde àti Olótùú Ọlọ́wà ti ìlú Ìjẹ̀bú-Òde kí ó tó di pé ó pa ipò dà. Pẹ̀lú ìbúra yìí, àwọn olóyè méjèèjì yìí ti di olóyè Ìlámùrẹ́ ní kíkún tí wọ́n sì gbọ́dọ̀ kópa níbi yíyan Àwùjalẹ̀ tuntun. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú-Òde, Blessing Adéoyè ni ó ṣe àtúpalẹ̀ ìròyìn.